Wọ́n gún ẹ̀gbọ́n wa kan pa. Àwọn Àgbẹ̀kọ̀yà Peace wọ́n ṣe ogún àjọbọ, a sì rí i pé àwọn tí wọ́n pè, tí wọ́n invite ara wọn, ọmọ ẹgbẹ́ wọn, ogun kan náà àwọn ẹ̀gbọ́n wa ogun pa. Àmọ́ kan tó ṣẹlẹ̀ ní òde òun, ẹ̀gbọ́n yẹn náà lọ síbẹ̀ gbàmọ́ tó jájálẹ̀ láàrin wọn, wọ́n ti jọ jà ń bẹ̀ ká tó tó wá dúró dé wọn ní junction B. So gbàtà fi bójú bójú rí láàrin ìṣẹ́jú kan sí méjì, wọ́n ti gún wọn pa, wọ́n ti fi ọ̀bẹ mọ́kànjẹ́ gún wọn.
Ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbọ́ mi tẹ́ ẹ sì wá ń lé. Anthony Bọ́dúnrìn ní 10K for the birthday girl, Abiola Yaliyali ní 10K for the little girl. Èmi náà wọlé àwọn tó ní WhatsApp mi lọ́nà tí ń fi sọ wọ́n fi sọwọ́ dólè ní kò sí nǹkan kan. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run dá. Wọ́n ní àwọ̀ tó jẹ́ alága àwọn ọlọ́kadà ń sọ́sẹ̀sì, ó sì lọ rèé bá wọn ṣènáwó. Bóńká ṣe sọ̀rọ̀ ọ̀hún rọ̀lẹ́ yìí, bóńká ṣe sọ̀rọ̀ ọ̀hún, ẹja tún gbálà yọ ọ̀hún síwájú sí ẹ kú kalẹ̀.
Ó kú.
Pamọ́ ojú Ọlọ́run ló tó mi lè sọ pé pàtó tó ṣẹlẹ̀ nítorí mi lọ sóde ọ̀hún. Ìgbà tó hàn sí gbogbo àwọn ọmọ ìlú ni pé àṣàbà àbáwá láǹtà ń gbà tá a dé.
Báwo lẹ́yìn ṣe jẹ́ sí ẹni tí à ń sọ̀rọ̀ nípa yìí?
Ẹ̀gbọ́n mi ni, ọ̀gá mi tún ni. Lẹ́nu iṣẹ́ PMS tí mò ń ṣe, ọ̀gá ló jẹ́ sí mi. Nínú àdúgbò, bọ̀dà ló jẹ́ sí mi. Èèyàn dáadáa ni o, tẹ́ pé tẹ́ bá dún mi lọ́rùn gan, ẹ̀jẹ̀ rẹ̀ lẹ́ẹ̀bà lọ́rùn mi. Ní auditor branch Lágẹ̀lú wa. Ìgbésẹ̀ tá a gbé náà ni pé à ń wá àwọn tó ṣiṣẹ́ pé a gbọ́dọ̀ mọ̀. So àwọn tó sì jẹ́ ẹni tó ṣènáwó gangan, wọ́n ti lọ gbé. So wọ́n dẹ̀ ti immediately tí nǹkan ṣẹlẹ̀, a ṣe report ní station tó súnmọ́ wa ń bí. Ọlọ́rundá police station náà ni. Àwọn ọlọ́pàá bẹ̀ pẹ̀lú DPO wọ́n try, wọ́n tẹ̀ tẹ̀lé wa. Bọ̀ gbogbo bí táǹdé náà ni àti DPO lájọ ń débẹ̀ àtàwọn ọlọ́pàá wọn. So àwọn tá a bá ti rí tá a mú, ẹni tí wọ́n mú tó jẹ́wọ́ pé òun ló ń ṣiṣẹ́, ká tó dé Ìyàgànkù láàárọ̀ àti bá DPO wa ń bí ẹ àti ti bá wọn bẹ̀. Nǹkan tí mo sábà ni pé àjọ ń ṣiṣẹ́ pọ̀, pé ó sì tún dákọ̀ àwọn tí wọ́n jọ rìn jọ yẹn, wọ́n sì ń wá àwọn yòókù rẹ̀. Orúkọ wọn ni Mutairu Ọládàpọ̀ aka Awọ. Kọ́yà ni ẹ̀gbọ́n náà ń ṣe, ṣùgbọ́n solidarity tí wọn Àgbẹ̀kọ̀yà Peace ló ń sínú wò.
Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run ọlọ́jọ́ ní kó ṣàánú èèyàn ni. Àwàdà ní àwàdà gan làwa gan pè. Èèyàn mọ̀ pé tí ó la wàhálà lọ báyìí ni. Bóyá kí wá ẹ pamọ́ ojú Ọlọ́run ọba nìkan ló kù. Bí ọba yẹ pé wọ́n ti jọ níra wọn nú tẹ́lẹ̀. Ẹ wá òde. Olórí yín pé yín. Ẹ wóde, ẹ wá ṣe ìnáwó. Kò sí tó tì lápò kẹ́ni ọ̀lọ́ sí dání. Tí ìbá yẹ pé wọ́n ti jọ níkùn sínú ara wọn nú tẹ́lẹ̀. Ẹ̀yin jókòó, ẹ̀yin jó ń patí, ẹ tira yín wá náà bí. Àwàdà láti ẹ̀ pé torí ibi tẹ́mi wá pé kí ni àwọn eléyìí tí mo kíní yóò ní nǹkan ńlá lèmi pè. Àfi bó ṣe di ọ̀dọ̀ wọn bá lọ pa àwọn yòókù àwọn lọ́gàlọ́gà, wọn bá sì bá wọn pé kí wọ́n mọ̀ nàra wọn mọ́. Wọn ò gúnra wọn ní nǹkan kan gbà náà. Wọ́n kàn ń yọ ìkókò síra wọn ní ẹ̀yìn àwọn wọn lọ́ọ̀kan. Wọ́n sì bá wọn yanjú ẹ̀ pé wọ́n mọ relé. Wọ́n á ló ń tàn, wọ́n ló gbéra, èyí tí wọ́n náà, wọ́n ló gbéra pé kóun ọlọ́dún sọ́sẹ́ tí àwọn yòókù ti ọ̀ tẹ̀lé. Wọn ò mọ nǹkan kan pé bóyá ìjà tún lè wáyé mọ́. Wọ́n ní bí wọ́n ṣe wá lọ bá ń bẹ̀ nù. Níta gbọ́ ní arílẹ̀ ti sún gan kó tó di páǹgbà. Àwọn arókùnrin yẹn ti parí rẹ̀ pé wọ́n ti bá wọn yanjú ẹ̀. Àwọn ọ̀gá náà ti rò pé bóyá ó ti tán, kálukú ti gbalé lọ ni wọ́n mọ̀ pé tí ó tún la wàhálà lọ ni.
Ẹ kí lẹ fẹ́ jẹ́ kí ìjọba ṣe fún yín lórí ọ̀rọ̀ yìí?
Nǹkan tá a fẹ́ kí ìjọba ó ṣe náà ni pé kí wọ́n má bá wa fi ọwọ́ àwàdà mú. À ń retí ìdájọ́ òdodo látọwọ́ ìjọba.
Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ń léṣẹ̀ ńláǹfààní àti máa fọkàn bá wa lọ, ẹjẹ́ àṣẹ báyìí torí ìjọba àkókò. Ṣé wọn bálànà bá ń gbé àwọn fídíò wọn àtàwọn píkítọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ máa bá ń gbé sí i nígbà táwọn náà padà débẹ̀ tán lọ rèé ba gbogbo signboard wọn jẹ́ tí wọ́n wú búlọ́ọ̀kù nǹkan kan àtẹni tí wọ́n gún lọ́bẹ gangan bá ń gbé sí i bá a ṣe ń gbọ́ interview bá a ṣe ń gbọ́ lọ. Ẹ kú kalẹ̀.
Ó kù bí ọ̀sẹ̀ kan ni àwọn Àgbẹ̀kọ̀yà wọ́n lọ ọ́fíìsì lọ́dọ̀ wa níbí, wà fún wọn nílẹ̀ tí wọ́n ti kọ́ ọ́fíìsì sí. Wọ́n dẹ̀ wá pé wọ́n máa ń ṣe lọ́dọọdún. Adẹ̀gbá wọ́n ní àfẹ́ ṣe ògùn àjọbọ.
Àwọn máa ṣe lọ́dọọdún.
Ní Friday, àwọn gbàlejò ńjọ́ kejì. Kódà táwa ṣe rò pé ọ́fíìsì wọn tí wọ́n ń kọ́ wọn bóyá ni wọ́n fẹ́ sí, wọ́n ní nǹkan fẹ́ sí.
Àwọn fẹ́ kọ́
Àwọn fẹ́ ṣe ńlá sí, àwọn ò lè ṣe. Due to some circumstances, adẹ̀ grant wọn pé kò sí wàhálà.
Wọ́n dẹ̀ ti máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún. Wọ́n dẹ̀ wá, wọ́n bọ̀gún yẹn Saturday àní Friday.
And ìjà yẹn ṣẹlẹ̀ nílé.
Ó kù bí ọ̀sẹ̀ kan, nǹkan kan ṣẹlẹ̀ tèmi fi jáde ní tèmi. Àbàtà dúró, èmi ń ṣe ń bọ̀ láti gbó látọ̀ lọ́ǹda, mo rí tí wọ́n ń jà lọ́lọ́ǹda. Ìgbọ̀n tó fàdí ìjà wọn. Bí gbogbo wọn ọmọ ẹgbẹ́ kan náà, ọmọ ẹgbẹ́ ní ẹgbẹ́ wọn ló kàn yàtọ̀. Àwọn náà so ọmọ kankan náà ni àwọn kan jẹ́ solidarity, àwọn kan jẹ́ peace and calm. Àti ẹ máa gbọ́, àti ẹgbẹ́ kìíní o àti kejì, gbogbo wọn Ọlọ́run dání bẹ́ẹ̀sì wọn. Nígbà tí wọ́n kó àwọn tí ń lọ, wọ́n ti ṣe tí wọ́n ṣe tán bí lílọ tí wọ́n ń lọ Yà lọ double cross ara wọn ní ìwọ̀n kankan tó pa wọ́n pọ̀, but not here.
Ìjà wá ṣẹlẹ̀ lọ́nà.
Ọlọ́run dá ojú junction yẹn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tí wọ́n sì gbẹ́ńjà wọn ọmọ abẹjọ ń gbogbo.
And ìjà yẹn ṣẹlẹ̀ nílé tó fa ikú arákùnrin tá a mọ̀ sí Àwọ̀. Other name sí ẹ̀dọ̀ no. But there are men there, that same day three men were arrested, and then effort is ongoing, investigation is ongoing to arrest the remaining one member of the Agbekoya and establish why and what happened, after which the case will be charged to court.
Ok, bí ìgbà wo lẹ máa wá charge ẹ̀ sí court so we can follow up?
I told you investigation is ongoing. Until investigation is concluded, sir.
Ọ̀dà, ṣùgbọ́n èèyàn mẹ́ta ni ọwọ́ yín ti tẹ̀ báyà bí?
That's yes, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
Ṣé wọ́n máa rí bí kọ́lá? Iná jó ògiri òsá, iná gorí ilé fẹjú tòótọ́.
Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ńlẹ̀ yìí, ebe ẹgbàláyé táwọn èèyàn ṣe ńgbà tí ikọ̀ òdìdẹrẹ́ débẹ̀. Baálẹ̀ Ọlọ́run dá, ẹ̀ǹlẹ́ o. Kábíyèsí tí ń bẹ lọ́lọ́run dá, ẹ̀ǹlẹ́ o. Bọ́rọ̀ wọn ṣe wáyé, wọ́n sá ní wọ́n sá tẹ̀lé, ó di gèdègèdègèdè. Ọmọkùnrin wọn ni wọ́n sì fi ọ̀bẹ mákànjẹ́ wọ́n ègún ẹ̀gbọ́n òun. Wọ́n lóun náà, ẹni tí wọ́n gùn tí wọ́n ń pè láwọ̀, òun náà ni ọ́dítọ̀, àbí wọ́n ti pè é ọ́dítọ̀ fún PMS ńlágẹ̀lú 1, kì í ṣe Lágẹ̀lú FM o, ìjọba ìbílẹ̀ Lágẹ̀lú mọ̀ ń sọ ẹ̀, ó fowó kọjọra wọn ni o. Ẹ dákun, ẹ̀yin olórí Àgbẹ̀kọ̀yà tí ń bẹ lágbègbè Lágẹ̀lú, ẹ̀ ń bá ní nọ́mbà. Mo ti pe àwọn Àgbẹ̀kọ̀yà tí ń bẹ nídòó, ṣùgbọ́n ẹni tó jẹ́ admin Àgbẹ̀kọ̀yà Ìdó, wọn láwọn ò ní nọ́mbà ẹni tó jẹ́ adarí ti Àgbẹ̀kọ̀yà Lágẹ̀lú lọ́wọ́. Ìbá ti pè yín o. Ẹ dákun, ẹ kàn sí mi lẹ́yìn ètò, àbẹ́ ń bá ní nọ́mbà wọn lọ́wọ́. Aláwọn nǹkan kan àti nǹkan kan kírúfẹ́ nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ mọ́ tá a fẹ́ bá yín sọ. Nọ́mbà mi rèé o: 07036268688. Nọ́mbà tó já sọ́dọ̀ mi, 07036268688. Bó bá sì jẹ́ pé àwọn tó jẹ́ mọ̀lẹ́bí awọ náà bá ń gbọ́ wa lákòókò yìí, bá jẹ́ ìyàwó ẹ̀ tàbáwọn ọmọ ẹ jẹ́ wọ́n láǹfààní àti kàn sí wa. Á wá wò nǹkan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọ̀hún, pàápàá jùlọ ẹ̀yin adarí Àgbẹ̀kọ̀yà níjọba ìbílẹ̀ Lágẹ̀lú. Mò ń retí ìpè yín o. Abẹ́ ń bá mọ̀ wọ́n kọ́ sọ pé ṣe wọn Àríbíkọ́lá náà ń jò ògiri ọ̀sá, ọkàn sí wọn bọ́rọ̀ ń bẹ tá a fẹ́ sọ kírúfẹ́ nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ mọ́. Ẹ ń bá wa mọ̀ ìyàwó àwọ̀ àbáwọn mọ̀lẹ́bí ẹ̀, àwọn náà lè kàn sí wa. Ẹ má tí ì máa pè mí báyìí, mo sì wà lórí ètò. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí òun rè.